Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscriber button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be Let's watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Nígbà tí mo ṣèyàwó tán, family house nílé bàbá mi, bàbá ọkọ mi la gbé. Kì í ṣe tìyà. I'm talking about a big compound tó jẹ́ wípé ìyàwó kọ̀ọ̀kan tí bàbá ọkọ mi ní ló ní apartment tiẹ̀, well furnished, roomy and well spacious. Kò sí ní tó fẹ́ nínú ìkọ̀ọ̀kan tó rí. Ilé ńlá ni. And kó tó di pé wọ́n fẹ́ mi, mother-in-law mi ti kú. Àwọn àbúrò ọkọ mi àtọkọ mi ló ń gbé apartment tiẹ̀. So according to their kini, there is no need ká lọ máa waste owó nígbà tí ilé tó wà well furnished, AC, everything well, kitchen well kini. So why should we go outside and go and get an apartment, ká máa fi ìyà jẹra wa nígbà tá a jọmọ ilé olówó? So that is how I started living in my late mother's in-laws apartment with my husband, with some of his siblings. I was 8 months, 2 weeks pregnant. My ED was January, was supposed to be January 27. Mo ra adìyẹ ọdún, chicken ńláńlá méjì. Nígbà tó di December 31st nírọ̀lẹ́, mo wá sè é. Mo lo big pot torí pé a pọ̀ nínú ilé. Jẹ́ kí n sè ọbẹ̀ sílẹ̀ so by January 1st gbogbo wa kàn máa jẹun ni. A ní ṣe wàhálà. Okay. Mo wá sè ọbẹ̀ yẹn tán títí ìrọ̀lẹ́. I was heavy. Mo dẹ̀ máa ń níkùn gan. So with all stress, wàhálà, mo ṣáà ṣe, kò sí house help, kò sí kankan. Mo tidy up kitchen. Mo wá ní kí n sè ẹ̀wà ní alẹ́ ọjọ́ yẹn pé gbogbo wa máa lè jẹ ẹ̀wà so that we won't touch that stew. Èmi wá sọ ọbẹ̀ tán, mo wá gbé ẹ̀wà sórí iná. Ẹ mú rántí àwọn stove olójú méjì ńgbà yẹn. Mo wá gbé ẹ̀wà sórí iná. Mo wá lọ inú yàrá, mo lọ lie down. Àwọn siblings ẹ̀ wọ́n wà ní living room, wọ́n wo TV. Ǹjẹ́ one of the girlfriend of àbúrò ẹ̀, òun náà wá, ó wá bá àbúrò ẹ̀ ṣe ọdún. Mo wá pe lady yẹn pé jọ̀ọ́ máa bá mi wo nǹkan tí mò ń sè. Ó ti rẹ̀ mí, mo fẹ́ rest ẹ̀yìn mi. Wá ní ìyá ẹ pẹ̀lẹ́, ẹ lọ rest. Èmi wá gbàgbé sùn lọ. Nígbà tí màá fi jí, ó ti tó bí past 7 ní alẹ́. Mo wá jí, ah, mo wá sáré lọ kitchen. Mo ní ṣé o ti bá mi wò ó? Ó ní mo ti bá yín wò ó, mo ti bá yín sè. In fact, mo ti fi epo sí i, mo ti fi everything sí i. Mo ní o ṣé, let me go and serve. Ìgbà tí màá dé kitchen, kitchen tí mo ti tidy up, tí mo ti fọ gbogbo plate tí mo ṣe, mo kàn rí gbogbo orí zinc ó ti kún fún set of plates. So untidy, so unkept. Kí ló ṣẹlẹ̀? Àwọn people tí ti jẹ wọ́n kó plate lẹ̀ fún mi. Èmi tiẹ̀ ní jẹ́ kí n kúkú fọ̀. Ni mo wá rí wípé rice náà fi plate ọ̀hún jẹ. Pot rice tán sè, ó wà ńbẹ̀. Kí n lajú. A big pot of chicken tí mo sè, wọ́n ti jẹ. Empty pot chicken yẹn ni mo bá lórí zinc. Mo kọ́kọ́ bú sẹ́kùn. You know the funniest part? Wọn ò fi tèmi lẹ̀. Wọn ò fi kán tiẹ̀ wá rò wípé ẹni tó ṣe bẹ̀ yóò gbọ́dọ̀ jẹ́, wọn ò fi tèmi lẹ̀. Ọbẹ̀ ọdún wọ́n ti jẹ́, wọ́n á bá mi dín ẹ̀wà yẹn, wọ́n bá mi dé síbẹ̀. Láti ilẹ̀ ni mo ti jọmọ ọgbọ́n. Láti ilẹ̀ ni mo ti mọ ìtumọ̀ ilé ọkọ. Because my mother was a good example when it comes to come and respect ẹbí ọkọ. So I learned that from her. Mo mọ̀ wípé outburst mi bẹ̀ yẹn ó lè dà nǹkan rú. Mo mọ̀ wípé wọ́n á misquote mi. Wọ́n á ní torí oúnjẹ. Torí àwọn náà ń ṣe ni ìyá wọn ń ṣe ni ìṣẹ́. Wọ́n á ní kí ló sè? Ara ẹni tó máa bí mi dúnú fún mi ní owó oúnjẹ tí mo sè. Not thinking of the stress that I went through.
Mo bá wọnú yàrá lọ, mi ò sọ̀rọ̀. Inú yàrá yẹn, mo bú sẹ́kún, mo sunkún, orí mi gbóná. Mo lie down, mo wò ó. Nígbà tí mo sunkún tójú mi wú dáadáa, mo wá nu ojú mi. Mo wá pe ọkọ mi wọlé nínú yàrá, ìyẹn ex mi. Mo wá ní, "Ah, kí ló dé tẹ́ ṣe báyìí fún mi? Báyìí, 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 báyìí ni wọ́n ṣe fún mi. Ìwọ náà dẹ̀ wà ńbẹ̀." Ní kí ni gbogbo yẹn? Kí náà ṣe tó bad? Wọ́n jẹ̀wà náà nìyẹn, wọ́n dẹ̀ ṣe kinní tó bá fi pé kọ́ má jẹ oúnjẹ. Wọ́n á bínú torí pé wọ́n jẹ oúnjẹ àbí kinní kan, kinní kan. Mo ń láti dákẹ́ torí mi kò gbọdọ̀ pariwo síta. Mo wá bọ́ síta. Mi ò lè sùn. Mo wò pé inú ìdààmú wo ni mo wà yìí? Tó bá jẹ́ inú ilé ara mi ní àwọn people yìí ti wá kí mi, wọ́n ò ní ṣe eléyìí fún mi. Wọ́n ò tí ẹ̀ ro condition mi. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ní òru ọjọ́ yẹn ni mo rupture mọ́jú? Ní òru ọjọ́ yẹn, bí ilẹ̀ ti mọ́, kò tiẹ̀ yé mi. Being naive, mo ní, "Ah, ó má dàbí ẹni pé mò ń tọ̀ sára." Mi ò mọ̀ wípé omi, nǹkan tó ń pè ní pé èèyàn da omi ra ni téèyàn bá fẹ́ bímọ. In a nutshell, emergency náà fi gbé mi wọnú theatre. Nígbà tán ní omi tọ́mọ fi ń wẹ̀, ó ti fẹ́ drain tán pọ́nmọ́ omi dáadáa mọ́. Tán fi ṣe CS fún mi ní December 31st tí mo fi bímọ. Another one. Another one ni wípé, I don't know, maybe my body language or my countenance, maybe somebody noticed that day. Àbí bóyá ex mi sọ fún wọn wípé I wasn't too pleased with what they did. Mo kàn déédéé realize wípé everybody pa oúnjẹ mi tí wọ́n jẹ mọ́ lẹ́yìn incident yẹn. Màá ṣe oúnjẹ wọn ò ní jẹ. Kí ló ṣe? Ara tún ni mí. Ẹ wọ́n á lọ máa ra ara jẹ. Tàbí kán lọ sí apartment tó wà lókè kán lọ ṣe oúnjẹ. I wasn't happy about it. Ṣé oúnjẹ mi ò dùn ni? Kí ni mo ṣe? Mi ń ṣọmọ burúkú. I was telling my ex. He didn't do anything about it. There was this particular day. His elder sister came. He usually come for láti ilé tẹ̀ láti wá spend weekend. Mo ti ṣe oúnjẹ lójú ara mi, mo ti ro àmàlà, mo ti so ewédú, mo ti se ọbẹ̀ ògúnfe. She was sitting at the living room, ó wo TV. Nígbà yẹn, Spartacus làwọn èèyàn ń wò nígbà yẹn. She was watching that film. Mo bá gbé oúnjẹ, mo serve ẹ̀, mo bomi ìṣanwọ́. She was looking at me bí mo ṣe ń serve. Mo serve, mo bomi ìṣanwọ́, mo gbá bọ́ síbẹ̀, mo ṣe gbogbo ẹ̀. Jẹ́ kí n wọ yàrá. Mo kàn rí wípé table, stool tí mo gbé síwájú wọn tí mo fi serve wọn, tí wọ́n kàn ti park ẹ̀ sẹ́gbẹ̀ẹ́ báyìí. Wọ́n ti ń jẹ noodles. Noodles kẹ̀. Kí ló ṣẹlẹ̀? Ẹ jẹ oúnjẹ mi ni. Ó ní nǹkan tó wù oúnjẹ nìyẹn. Ẹ dẹ̀ ń wò mí, mo dẹ̀ ń serve yín, ẹ dẹ̀ ní nǹkan tó wù yín jẹ nìyẹn. Mo wọlé, ara mi ò balẹ̀. Kí ni mo ṣe? Ṣé nǹkan tí mo ṣe, ṣé mo ṣẹ̀ wọ́n ni? Mo bá gbé ọmọ mi. In fairness to her, she loves my baby. She loves all my children up till now. Mo bá gbé ọmọ mi, mo gbé fún un. Mo bá gbé ọmọ yẹn, ó ń bọ́ ọmọ ṣeré. Mo kàn kúnlẹ̀ síwájú ẹ̀ ni. Mo bá di ẹsẹ̀ mú, mo bá bú sẹ́kún. Kí ni mo ṣe fún yín? Ẹ ṣàánú mi, ẹ dáríjì mi tí mo bá ṣẹ̀ yín. Tí mo bá ṣẹ̀ yín, ẹ bá mi wí. Rárá o, má sọ mí lẹ́nu o, má sọ mí lẹ́nu o. Mi ì fẹ́ jẹ oúnjẹ wa tọkọ ẹni o, kó má dàbí ẹni pé à ń gbé bùkátà ẹ̀yin ọmọ ọlọ́mọ tẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ ilé ayé yín. Ṣùgbọ́n ẹ bá ti sọ wípé ẹ jẹ́ dẹ̀ ń wò mí tí mo sọ. Ee, má sọ. And so many things and so many things tí mi ò lè sọ. Now, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé this same person tí mo ní, in fact, ó sọ to my state, to my face wípé èmi ni màá lé ẹ. Màámi ò lè wà láyé, kábúrò mi fẹ́ after one, èmi ni màá lé ẹ. At the end of the day, ìgbéyàwó náà forí ṣọpọ́n. Ẹ wá mọ̀ nǹkan tó funny. Lẹ́yìn ìgbà yẹn, of recent, àwọn ọmọ fẹ́ lọ ṣe holiday lọ́dọ̀ wọn. Àwa gbé ọmọ lọ. Bí mo ṣe drop, bá ṣe drop àwọn ọmọ nínú mọ́tò tí mo bọ́ sílẹ̀, tí mo kí wọn, mo kúnlẹ̀, mo ní ẹ káàárọ̀ mà. Wọ́n ti kí mi dáadáa pé kán Kán tó rí pé èmi ni, wọ́n ní ọ̀. Mo ní, "Ah ah, after this many years, ẹ ṣì mọ́jú náà." Ó bá bú sẹ́rìn. Mi ò mọ́jú o, ọmọ mi ni mo fẹ́ kí.